Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Abẹ́rẹ́ bá bàbá lọ. Àwọn bàbá bàbá relé. Ẹ bá kọrin, ẹ bá kọrin, ẹ bá kọrin. Ó yẹ pìrìsẹ́ǹtì ṣe kọ́ tó fẹ́ ṣe mọ́.
Sorry, excuse me. Let me.
Fún wọn ní happy birthday, àdúrà rẹ̀ gbà. Ẹ bá wù yẹn lọ́tọ̀.
A fẹ́ kí yín pé ẹ kú ọjọ́ ìbí. Ẹ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ ní kúkú òjijì, ẹ̀ ní kúkú ọ̀rọ̀. Ẹ máa jèrè gbogbo àwọn ọmọ tẹ̀ ń kó.
Wish you many happy returns, long life and prosperity. Igba ọdún ọdún kan ni o. Ẹ máa ṣe 100, ẹ máa ṣe 150. Bẹ́ẹ̀ ni ẹ pẹ́ láyé sá. Bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Daddy o, wá pẹ́ láyé. Daddy o, wá jẹ́ wọn mọ́. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, àfọlójú. Àpàlàpà kò sẹ́nu tírélà, àkútù rẹ̀.
Ẹ bá ń fún ọ mic tó wọn.
Èèyàn gbọ́dọ̀ wo anybody, èèyàn gbọ́dọ̀ wo pé ó daṣọ, ó da bàtà, ó da o, kò kàn wá. Iṣẹ́ tí èèyàn ń ṣe yẹn, ò lè máa face. Iṣẹ́ tí ẹ̀ ń ṣe máa lérè. Èrè ń bẹ. Bó bá jẹ́ ilé lẹ fẹ́ kọ́, ẹ kọ́. Bó jẹ́ mọ́tò lẹ fẹ́ rà. Àwa tí a ti gbàtà wọnú eré yìí, kò sí nǹkan kan. Àmọ́ a ṣàrí pé a ní interest ṣe, a lè ṣe iṣẹ́ ìkọ̀kan. Nígbà tí àwọn Yomi Fabiyi tẹ̀rí, nígbà tó dé ọ̀dọ̀ mi, kò tí ì mọ eré rárá tàbí tó fi gbà. Àmọ́ nígbà tó dé ọ̀dọ̀ mi, ó mọ eré, ó mọ nǹkan tó pè ní eré. Àti àtà, Bàbá Sùwé ló bí ìgbà Jésù lẹ́pẹ́ tẹ̀ Ẹ̀dó. Àbí ẹ ti gbọ́ rí? Bàbá Sùwé ló bí ìgbà Jésù. Wọ́n ń pálábá bá ṣìkì mi, omi inú ògo, ìyẹn ò rí ibi sọ̀lọ̀. Ọlọ́run á gbé wa ga. Ẹ ní lọ́wọ́, agbára Ọlọ́run. Ẹ ní sùn wáyé. Ẹ máa lórúkọ ń bẹ. Àwa lórúkọ ń bẹ. Nígbà táwa ń ṣe, táwa kọ́ débẹ̀, tá à ń wo eré pé, ǹjẹ́ eré yìí ṣé wọ́n ń ṣe làwa ń ṣe. À ń ṣe ní Oníkan Stadium bí la ti ń ṣe. Wọ́n máa wá, wọ́n máa wò wá ń bẹ. Èrò máa bẹ̀rẹ̀ sí wò wá. Wọ́n á wò wá, mọ̀ pa lè di báyìí. Mi tí ẹ mọ̀ pé mo lè lọ ìlú òyìnbó. Mo lọ ìlú òyìnbó dáadáa tí mi mọ̀ pé màá lọ ìlú òyìnbó. Iṣẹ́ ìlera kan ń ṣe lọ́wọ́ wa. Bó ṣe wà lára wa, ó wà lára wa gidi. À ń ṣe gan. Ọjọ́ lásán ni. Kò sígbà tẹ́rẹ òun wá ṣe. Kò sígbà tẹ́rẹ ọdún mọ́. Wọ́n dẹ̀ like wa, wọ́n gbà tí wa gan. Èmi ò mọ̀ pé wọ́n ti love mi báyìí. Àwọn èèyàn love mi. Mi ò mọ̀. Ṣé rí birthday tá ń ṣe lẹ́yìn? Àìmọye tó ti pè mí. Àìmọye tí mi ò gbé fóònù. Àìmọye tó jẹ́ pé tí bá dúró báyìí, mò ń tọ̀ báyìí, àbí mò ń wẹ̀ báyìí.
Èrò àdín. Wọ́n pè mí, wọ́n pè mí, wọ́n pè mí, wọ́n pè mí. Èmi náà gbà pé àwọn èèyàn nífẹ̀ẹ́ mi. Àwọn èèyàn ní òkú, èmi ò kú o, ààyè ni mo wà. Nítorí àwọn tó wà láàyè, wọ́n like mi gan. Wọ́n fẹ́ kí n lọ sí anywhere. Ẹni tó ojú bá ń kọ́ kó máa rìn lọ. Kó máa rìn lọ. Wà ó kú.
Bàbá ò ṣetán ikú. Bàbá ò ṣetán ikú. Kó bá ìṣó lárùn. Bàbá ò ṣetán ikú. Ẹni bá rò kúrò ẹ́ o, kó máa nìṣó lárùn. Bàbá ò ṣetán ikú. Bàbá ò ṣetán ikú. Ẹni bá rò kúrò ẹ́ o, kó máa nìṣó lọ́rùn.
Just tell us what you can get. Báwo Yorùbá lè máa sọ?
Okay.
Ẹ sọ fún wa nǹkan tó ṣe ṣe fún wọn tán sí. Ẹ sọ fún wa ibi tẹ́ ti wá.
Okay.
Kí lórúkọ yín?
Yorùbá.
Orúkọ mi ni Yomi Fábíyì. Ìbáṣepọ̀ tó wà láàrin èmi àti Alhaji King Babatunde Omidina tá a mọ̀ sí Baba Suwe ni wípé okùn ò kí ń gùn títí tí kó má níbi tó ti ṣe kíni tó ti wọ̀ wá. Baba Suwe jẹ́ bí bàbá. Thank you. Baba Suwe jẹ́ bí bàbá fún mi. Kò ń ṣe ọ̀gá nìkan, nítorí pé ẹni tó bá bíyàn sínú ayé tuntun míì, òbí yàn ni. Pé èèyàn fà mí lọ́wọ́ wọnú movie industry, Baba Suwe ló ní ó yá, nìṣó, já lọ. So kò dẹ̀ sígbà tí mi ò kí ń kàn sí wọn. A máa ń sọ̀rọ̀ lọ́pọ̀ gbà, virtually all the time a sọ̀rọ̀ lórí phone. So ó easy fún mi láti tètè mọ what and what is going on. And Ọlọ́run ló mọ irú ẹni tí èṣù gbé wọ̀ tó kọ̀ déédéé rò, nítorí kò sí nǹkan kan tó tiẹ̀ súnmọ́ tó máa fi fà téèyàn kan máa fi wò pé kóun sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àmọ́ kí ló wá wò pé kí ló dé téèyàn máa wúrú ìwà burúkú bẹ́ẹ̀ yẹn? Bóyá ẹni yẹn ti lérí pé, ah, Bàbá Suwe o, ká tó dígbà báyìí o, olódì wọn máa ti jásẹ̀, ó wá yà á lẹ́nu pé ah, ó máa tún ti fẹ́ ṣe ọjọ́ òbí mi. Ìyẹn ni pé gbogbo ìlérí tó nítọ̀hún yẹn lé, bóyá kò ló ṣe kóun kọ́kọ́ ṣèwà burúkú yẹn. Àmọ́ Ọlọ́run mọ tẹ́nìkan ò mọ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a wà ń bí lẹ́nìí, wípé a wà pẹ̀lú Bàbá Suwe báyìí tá à ń bá wọn ṣe ayẹyẹ ọjọ́ ìbí. Nǹkan tẹ́mi kàn máa sọ ni pé gbogbo nǹkan téèyàn ń wálé ayé wá ṣe, Bàbá Suwe wọ́n ti ṣe. Wọ́n ti wáyé, wọ́n lówó, wọ́n ti wáyé, wọ́n bímọ, wọ́n ti wáyé, wọ́n kọ́lé, wọ́n ti wáyé, wọ́n lọ lóyìnbó, wọ́n ti wáyé, wọ́n ti lókìkí, wọ́n ti wáyé, wọ́n ti fọmọ fúnyàwó, wọ́n ti wáyé, wọ́n ti fọmọ fọ́kọ, wọ́n ti wáyé, wọ́n ti ṣoríṣiríṣi, ayé ti mọ̀ wọ́n, wọ́n ti mọ̀ kọ́ wà nù ayé, wọ́n ti wáyé, wọ́n ti ń dàgbà, wọn ò dẹ̀ ní dàgbà yà. Gbogbo kùdìẹ̀kudiẹ tó bá wá kù náà, kọ́lọ́run ọba kó má ṣe kíni, kó má ṣaláì ṣe, kó gbo ẹ̀, kó dùn, kó dánmọ́rán, kó fún wọn ní okun àtagbára padà tí a máa rí wọn padà, and wọ́n máa padà wá sínú movie industry fully. But of course, Bàbá Suwe ń ṣe ni ta lè gbàgbé, ta dẹ̀ gbọ́dọ̀ gbàgbé láíláí, nítorí pé òpó ńlá ni wọ́n. Nǹkan yẹn kan tí èmi kọ́ rí ni wípé bó ṣe tọ́ wa ó yàtọ̀ síra wa. Èmi ò, mo nígbàgbọ́ pé nílé ayé ó yẹ ká máa mójútó ra wa. Gbogbo nǹkan tá a wá ṣe nílé ayé nìyẹn, mójútó eléyìí, kélé náà mójútó ẹnì kejì. Àmọ́ tí o ò bá tiẹ̀ lè ṣe àṣekágbá pé gbogbo everywhere, ibi tí orí bá dá ẹ sí àbí tíṣẹ́ bá ẹ dá ẹ sí, ẹni náà lẹ́nì kejì ẹ, òun láti tọ́jú ẹ̀. Èmi dẹ̀ rí nírọ̀ pé àwọn èèyàn máa tọ́jú èmi tó bá necessary. Mo ní láti ní lọ́kàn pé gbogbo àyè káyè tí n bá ti ń ní fúnra mi, mo gbọ́dọ̀ máa fàyè díẹ̀ lẹ̀ lójúmọ́ láti rí pé mo tiẹ̀ mójútó ẹnì kejì. Tí mi ì bá lè lọ, mo gbọ́dọ̀ pè àbí kí n wò pé iṣẹ́ nìyẹn wà lálàáfíà. Ìyẹn ni pé èèyàn ń gbélé ayé. So ó ti wà nínú ìṣe tèmi, gbogbo nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú àwọn tá jọ ń ṣe fíìmù, mo ò ní ìdí kankan. Ó máa ń jẹ́ òkúnkúndùn fún mi pé mo ní láti rí ṣe wà dáadáa.
Tó dẹ̀ pé gbogbo nǹkan tó máa ń jẹ́ dáadáa náà ló máa ń gbàdúrà kó jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Àmọ́ ilé ayé yìí, gbogbo ẹ̀ lè máa jẹ́ dáadáa. Arẹwà ń gbà mí torí iṣẹ́ wa máa ṣe wàhálà, nǹkan oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Agbọ̀n láti máa wà ń bẹ̀ tọ́ra wà lọ́mọ àwọn kọ́ fẹ́ rí kọ́ lè mọ̀ pé à lóòótọ́ o, èmi máa dẹ̀ nírọ̀ jẹ́ máa wò ó pé ó lè jẹ́ èmi nìkan ló kù tó nítàn ló ṣe máa ń jẹ́ pé máa ń tètè yọjú. Èmi ò ní rò pé ẹni báyìí máa wà ń bẹ̀, ó yẹ kẹ́ni báyìí wà ń bẹ̀, ẹni báyìí yóò súnmọ́ mi. Èmi máa ń níran pé èmi nìkan lẹni tó kù ni mo ṣe kí ni mo ṣe máa ń fi ara mi sílẹ̀. Gbogbo iṣẹ́ tí máa ń ṣe àbí nǹkan tí máa ń ṣe, máa ń fàyè yẹn lẹ̀. Tó bá pè mí, mo máa ń yọjú. Òun ló fà á tó fi máa rí bẹ́ẹ̀. Àmọ̀ràn tí mo dẹ̀ máa fún oníkálukú náà ni pé ẹ jẹ́ ká múra wa bẹ́ẹ̀ náà, ká múra wa bẹ́ẹ̀, ká ríra wa bí ẹbí, ká ríra wa pé bí ara wa, ká dẹ̀ máa fàyè lẹ̀ fúnra wa. Ìyẹn ló máa jẹ́ kí ìfẹ́ àtìrẹ́pọ̀ kó tún máa pọ̀ nínú iṣẹ́ wa. Sinimá Àgbèsórísun ti jáde, ó ti jáde lórí DVD látọwọ́ Corporate Pictures Nigeria Limited. Àmọ́ fáwọn tó wà nílùú òyìnbó àbí tí wọ́n sí nítòsí tí wọ́n lè lu DVD, wọ́n lè wò lórí ẹ̀rọ ayélujára, that is orí internet, lórí YouTube, Yorùbá Plus TV. Kàn wò ń bẹ̀. Ní bá ṣe ń sọ̀rọ̀ yìí, 100% approval rating, gbogbo àwọn tó wò ló ń kan sára. Àmọ́ ẹni tí ò tí wò náà, ìran ẹ̀ dín kan. Mo máa bẹ̀ yín pé ẹ lọ wò ó, kẹ́ gbádùn ẹ̀, kẹ́ dẹ̀ kẹ́ jẹ́ kẹ́lómi náà mọ̀, káwọn náà wò, kọ́ lè kẹ́kọ̀ọ́, kọ́ lè rẹ́rìn, kọ́ lè dunnú, kọ́ dẹ̀ entertain ara wọn pẹ̀lú ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.